Kà ń sìn bí Muhammadu ṣe bá òkú sùn. Ó mú arábìnrin kan tá à ń pè ní Fatima gbà tó kú, Muhammadu dẹ̀ kó bá sùn fún. Ìyẹn la fẹ́ kà síta ń sìn. So tabarẹ́ni tó yìn sọ pé Muhammadu àwòkọ́ṣe rere ni, ẹ má dá wọn lóhùn o. In fact, tẹ bá gbọ́ mú ọ tọ́tọ́ pé mọ́dù gan, ó yẹ kẹ́ sá lọ ni. Ẹni bí ẹni ẹ̀kọ́, ẹni òfò, ẹni àjírí ni Muhammadu. Torí tẹ bá wo gbóṣẹ́ ayé Muhammadu, kò níṣẹ́ tó dáa. Muhammadu kan náà, ó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, ó bá ọmọ ìkéré Azan sùn, ó bá ọmọ ìkéré Aisha sùn, ó gba ìyàwó ọmọ ẹ̀, ọmọ tó gbàtọ́, ó bá sùn. Kí ni Muhammadu ò ṣe ní ayé? Tí Muhammadu bá rí igi tó níwò, ó máa tó kó bọ̀. Muhammadu ò ní nǹkan dáadáa ní ayé ẹ̀. Muhammadu kan náà ó jí pátá, Muhammadu kan náà wọ́n sin mọ́ pátá. Dáadáa wo ni Muhammadu yìí ṣe? Kò sí. So ẹ jẹ́ ká kà á fún yín bó ṣe bá òkú sùn.
So nǹkan tá a fẹ́ kà yìí, a bá kà á tán, a máa fún yín reference, ẹ̀yin náà lè yẹ̀wò fún ara yín.
Ẹ ṣé.
So kò ní dàbí bá lórí.
So fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ẹ tẹ́tí kẹ́ farabalẹ̀ gbọ́ ibi tá a fẹ́ kà ń sìn. Ibi ni wọ́n máa ń ní àwọn kan abókù sọ̀rọ̀, eléyìí yàtọ̀. Muhammadu abókùsùn lélẹ́yìí, ẹ tẹ́tí kẹ́ gbọ́.
Narrated by Ibn Abbas.
Ibn Abbas ló ń ṣàlàyé pé
I, Muhammad, put on her my shirt that she may wear the clothes of heaven.
Muhammadu Muhammadu mú aṣọ ara ẹ̀, ó dáàbò arábìnrin kan tá à ń pè ní Fatima nínú sàòkú, nínú sàárè. Muhammadu da aṣọ ẹ̀ bo arábìnrin yẹn.
That she may wear the clothes of heaven.
Pé á lè wọṣọ yẹn, aṣọ yẹn jẹ́ aṣọ àlùjọ náà.
And I slept with her in her coffin, that's grave, That I may
Ṣé ń gbọ́? Muhammadu bá Fatima obìnrin yẹn, ó bá sùn nínú sàárè, nínú pósí ibi tó fẹ́ sin sí.
that I may That I may lessen the pressure of the grave.
Muhammadu ní òun máa lè bá dẹ ìyà ìyanu sàárè.
She was the best of Allah's creation.
Ṣé ń gbọ́? Ó ló jẹ́ dáadáa nínú ìyàwó ẹ̀hún nǹkan tí Allah dá sóhun.
To me, To me, after Abu Talib.
Lẹ́yìn Abu Talib.
The prophet was referring to Fatima, the mother of Ali.
Muhammadu wá ní Fatima tóun bá sùn nínú sàárè yẹn, òun ló máa jẹ́ ìyá ńlá àwọn mùsùlùmí.
Now, Demetrius explains
Arákùnrin kan táwọn pè ní Matthias ṣàlàyé wípé
the Arabic word used here for slept is,
wọ́n ní wọ́n ní èdè Lárúbáwá tí wọ́n lò ń bí nípa bíbá sùn jẹ́
is idtajat.
Ìtajà tí ó túmọ̀ sí pé bá sùn, fọ́lẹ́nu, bá sùn, fún dọ́gì, fún yọ̀dí.
And, and literally means lay down with her.
Ó túmọ̀ sí ìtajà mí ní bá sùn, yọ̀dí, dọ́gì, bá sùn, fọ́lẹ́nu.
It is often used to mean lay down to have sex.
Ó ló túmọ̀ sí pé dadùbúlẹ̀ fún ní tọ́ṣì ọ̀tọ̀, bá sùn, kó bá sùn fún.
Muhammad is understood as saying that because he slept with her, she has become
Muhammadu ní àgbọ́yé bó ṣe bá sùn yẹn, ó ti di
she has become like a wife to him, so that she will be considered like the mother of the believers.
bó ti Muhammadu ní bóun ṣe bá arábìnrin òkú Fatima yẹn sùn pé ó ti di ìyá àwọn mùsùlùmí, kò ní lè wọná.
This will supposedly prevent her from being tormented in the grave.
Chai, ó já mi lára jẹ. Ah, ayé Muhammadu bàjẹ́. Muhammadu ní bóun ṣe bá sùn yẹn pé eléyìí ló máa yọ, kò ní lè jẹ ìyanu sàárè, á lè yọ.
Since Muslims believe that as people wait for the judgment day,
Ah, ó já mi lára jẹ. Ó nígbà táwọn mùsùlùmí táwọn ti gbàgbọ́ pé àwọn máa dúró di ọjọ́ ìdájọ́,
they will be tormented in the grave.
tó jẹ́ pé ìyà máa ń jẹ wọ́n nínú sàárè.
So ó wá bá a sùn to reduce the pressure here.
Ó wá kó bá sùn fún arábìnrin yẹn kó lè bá dẹ ìyá rẹ̀.
To reduce the pressure here.
Muhammadu wá ń bá òkú sùn.
To reduce the pressure here means that the torment won't be as much because she is now a mother of the believers.
Ah, ṣé ẹ gbọ́? Muhammadu ní òun bá ẹ jẹ́ ká díẹ̀ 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 díẹ̀. Muhammadu lòun bá dẹ ìjìyà yẹn, kò ní lè jẹ ìyà púpọ̀ tó máa ń jẹ nínú sàárè lòun ṣe bá sùn, òun bá arábìnrin Fatima yẹn sùn.
Because she is now a mother of the believers.
Ó ní nísìn lẹ́yìn tóun ti bá sùn, ó ti wá di ìyá àwọn mùsùlùmí.
After Muhammad slept with her
Muhammadu lẹ́yìn tóun ti bá sùn
and consummated the union.
Chai, ó lóun ti ṣe ìparí àjọṣepọ̀ wọn nípa ìrẹ́pọ̀ wọn, bóun ṣe ń fún dọ́gì, tóun fún Stanley nínú sàárè.
So you can you can get this Ẹ lè rí eléyìí kà ní Kanz Al-Ummal
So ẹ̀yin tẹ́ bá fẹ́ kà, ẹ́ lè lọ kà á ní Kanz Al-Ummal ms ẹ bá wọn sún ibẹ̀ yẹn mọ́bẹ̀, wọ́n á lè rí ẹ̀sùn mọ́ fóònù ọ̀kẹ́ zoom ibẹ̀ yẹn kọ́ lè rí ibi tí wọ́n á ti lọ kà á yẹn.
by Ali bin Òun ni mo ti Mo ti tí n bá zoom ẹ̀ jù báyìí lọ, ó máa blur.
Ẹ lè lọ máa screenshot ẹ̀ kẹ́ lọ kà á, ibi tí Muhammadu ti bá òkú sùn là ń kà yìí.
Òun ni.
So fún ẹ̀yin tí ẹ bá mọ̀, ànábì bá òkú sùn. Arábìnrin tànábì bá sùn yẹn là ń pè ní Fatima. Ó ní bóun ṣe bá sùn yẹn, òun tún mú aṣọ òun pupa kan, òun dà á sí lára pé Ìyà tó máa ń jẹ́ nù sàárè yẹn, Allah máa lè bá a dẹ̀ ẹ́. Tẹ bá dẹ̀ rántí, àyà kan wà nù Kùránì pé èèyàn kan ò lè báyàn kan bẹ̀bẹ̀ bọ̀. Muhammadu ó lo agbárí torí ó fẹ́ test òkú tó ti kú. Muhammadu kan náà ti test kẹ́tẹ́kẹ́tẹ́, ó ti test ọmọdé ọkùnrin, ó ti test àgbàlagbà, ó test ìyàwó ọmọ ẹ̀. Ó wá wò pé kí ni kóun tún ṣe ná, òkú kóun tún bókú sùn. Bó ṣe lọ bá Fatima sùn nìyẹn. So kí wàá lè fẹ́ sọ nípa Muhammadu yìí? Kí ló wà? Iṣẹ́ bí wo ló wà tí Muhammadu ti ṣe? Kò sí nǹkan yẹn. Tí Muhammadu bá ti rí ìwò báyìí, ó máa ń tokó bọ̀ ní. Tó bá rí cup, á ti bọ̀. Tó bá rí igi tó níwò, á ti bọ̀. Tó bá rómi tó níwò, á ti bọ̀. Ayé Muhammadu wá bàjẹ́ pátápátá. So ẹ jẹ́ ń pa mic, ẹni tó bá tún fẹ́ sọ sí ìgbésí ayé Muhammadu.
Ẹ já ka hadith yẹn tó sọ fún ẹlòmíì náà kó get down in the grave.
Ẹ lè
Okay, yes.
Kí ni nọ́mbà yẹn? Ẹ jẹ́ ń gbé nọ́mbà yẹn síta.
Ó sápá mi lórí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo sọ that time.
Ànábì náà ó encourage behaviour yẹn.
So Muhammadu yìí, kí ló dé tó rí báyìí náà?
So ẹ lè Ẹ lè rí kà ní Kanz Al-Ummal, volume 13, page 13. So ọmọ
So fún ẹ̀yin tẹ́ bá fẹ́ kà á, ti fún yín ní reference. A kì í kà nǹkan ká má mẹ́rin wà ń bí báyìí. So bá a ṣe sọ fún yín pa, a máa fún yín díẹ̀ díẹ̀. Ẹ watch out for second half. Second half láì ṣe wà, a tún máa fún yín lọ́wọ́n míì, a máa gbé wá díẹ̀ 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 díẹ̀. Ó yé yín, ẹ máa gé fún yín. Tabara fà tó ń ké, wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìdí ni pé tí àlá wọn bá lè jà tó bá lẹ́nu, àlá làwọn dúró dé kó wá sọ̀rọ̀ àti Muhammadu. Àwọn àfà tó ń sọ̀rọ̀ yẹn, àwọn ò gbọ́ nǹkan tó ń sọ, wọ́n ti gé tiwa lọ. Tí àlá àti Muhammadu bá ti lè jà fúnra ẹ̀, ó túmọ̀ sí pé àlá lọ́wọ́ kò lè lò, àlá lẹ́nu kò lè lò, àlá useless nìyẹn, Muhammadu useless. Bẹ́ẹ̀ ṣe ti fẹ́ nu àtẹ́ lu àwọn irúmọlẹ̀ wa àtòrìṣà lẹ̀ wa, ẹ̀ payback lélẹ̀ fàlà yín àti Muhammadu yín. Ṣòye yín, àwa mọ̀ nǹkan tẹ́ ń dúró de ìmí inú yín dúró de pé ẹ deformation of character ká dárúkọ yín. Ìwọ tó bá dárúkọ mi, máa dárúkọ ẹ. Tó bá dárúkọ wa, máa dárúkọ ẹ. Bó ṣe wà nìyẹn. So tó bá ti sọ̀rọ̀ sílẹ̀ Yorùbá, payback láwa yìí. A máa fún Saudi jẹ, a máa fọ́ àlá létí, a gbá etí Mohammed. Ṣóyè yín, time táwa ń sìn nìyẹn, àwọn ò ní time.
Wọ́n máa rí báyà bí.
Ẹ tó bá ti Allah wife sí bí. So ẹ̀yin tẹ́ ń wo ibi tí a ti ka bí Muhammed ṣe bá òkú sùn, ibẹ̀ lẹ̀ ń wò tó tóbi. So kẹ́ lọ kà fúnra yín, ẹ má jẹ́ káwọn àáfàá máa parọ́ fún yín. Ṣẹ gbọ́? Ṣẹ ti ṣe tán? Ó yẹ gbá Allah wife síbẹ̀, wọ́n á ti wò. Àwọn ò kì í sọ̀rọ̀ ká ní kò sẹ́rìí tó sí.
Ẹjọ ẹjọ Gbogbo olé, no violence, ẹjọ tó Ọlọ́run, ànábì àti Allah nìkan ní kí attack, ẹjọ.
Let's go.
Jihad la wà, a wà lójú ogun.
Asapu.
Offensive jihad lélẹ́yìn nísìn. All right.
Ọlọ́run.
Sahih al-Bukhari 1285.
Sahih Bukhari 1285 lábẹ́ka yìí.
Narrated Anas bin Malik.
Anas bin Malik ń ṣàlàyé pé
Only we were in the funeral procession of one of the daughters of the Prophet.
Wọ́n tún ti gbèdé o. Wọ́n láwọn wà níbi ìsìnkú ìkànnà ọmọ Muhammadu kan.
And he was sitting by the side of the grave.
Wọ́n ní Muhammadu jókòó sẹ́gbẹ̀ẹ́ sàárè yẹn, ẹ̀gbẹ́ ibi tó sin òkú yẹn sí.
Bá láìkì ògo inú sáré.
Ó ya wèrè gan.
I saw his eyes shedding tears.
Wọ́n rí ojú Muhammadu tó mi ń kán bẹ̀ tó ń sunkún èké.
He said, "Is there anyone among you who did not have sexual relations with his wife last night?"
Muhammadu wá ń béèrè lọ́wọ́ wọn pé ìjẹ́ ṣíyàn kan wà nínú yín tí kò fọ́yàwó ẹ̀ lẹ́nu ní alẹ́ àná?
Abu Talha replied in the affirmative.
Abdultala wa ń fún Muhammadu lésì pé
And so the Prophet told him to get down in the grave, and he got down in her grave.
Lọ́wọ́lẹ̀, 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 lọ́wọ́lẹ̀. Muhammadu wa ní kó mẹ́yìn lọ́lẹ̀. Bó ṣe ń kó fún nìyẹn. Ṣé mo pé tó bá lu àwọn òyìnbó kan, get down, get down low, get down low. Muhammadu ní kó lọlẹ̀ báyìí, Muhammadu dẹ̀ ń kó fún. Nǹkan tí Muhammadu ò tí ì ṣe, àwọn ò tí ì rí. Tí nǹkan yẹn bá wà, ẹ wá sọ fún wa.
Ẹjọ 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 ẹ má bínú bàbá mi.
Tí nǹkan tí Muhammadu ò tí ì ṣe, tí ò bá sí òun náà ni ó ní kó mẹ́yìn lọlẹ̀, ó dẹ̀ kó fún.
Ọ̀pọ̀ ẹjọ ní Muhammed ní kó mẹ́yìn lọlẹ̀, ó wá kó fún àkókò ọmọ ẹ̀ tó kú.
So nǹkan tí Muhammadu ò tí ì ṣe ní ayé yìí, ẹ wá sọ fún mi. Muhammadu bá òkú sùn.
Wait, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ explain kíní dáadáa. So ìgbà tó ní pé, "Which one among you did not have sex with his wife last night?" Abu Talha replied in affirmative. Affirmative mean pé ó sọ yes, pé ah, òun ò bá a sùn lálẹ́ àná o. And torí lálẹ́ àná o. And torí lady yẹn ti kú already. So Ànábì ní pé kó get down in the grave. Òun náà dẹ̀ wá get down in the grave. So pé Ànábì encourage behaviour yìí.
Mo lọ ṣe two sum ni mo ti wo story Allah wife, mo ti wo story rí, two sum lọ ṣe.
Ok, Muhammadu pẹ̀lú ọkọ Umar tó kú yẹn ló bá rẹ̀ ló bá Umar.
Gidi gan. Mo ní Muhammadu yìí, ibi tí mo ti gbá ìtàn ẹ̀ dé, ẹni tó bá wọn tó ya wèrè jù ní ayé, Muhammadu ni. Kò sẹ́ni tó ya wèrè tó. Bó ṣe ń dóòkù ló ń dó ewúrẹ́, ló ń dó ajá. Ó ya wèrè gan.
Ó lè dó tiger.
Gidi gan, tó bá málàǹgbà ohun tó bá méjò, kò sí nǹkan tí Muhammadu ò lè dò.
Nítorí ìmọ̀ ń dó lizard náà. Muhammadu.
Ó ti ní ibì kan, àdìsí kan tí Muhammadu ti sọ pé ó ní tó bá rí ẹ̀hún àwọn nǹkan tó fi máa ń ṣe nǹkan àgbẹ̀, ó ní tó bá pa ọmọ onílé, ó ṣàṣọ bákan. Muhammadu yẹn ó ya wèrè gan o. Kò sí nǹkan tí ò lè dò.
Ní ìwà ló
Ó ga o. Muhammadu dobodobo.
Dòbòdé ibẹ̀.
Àkọ́kọ́ wà nísàlẹ̀, mo fẹ́ kọ́ wá explain àdìsí fún wa. Ká fún wọn chance nísìnyí, ẹ máa bọ̀ sókè.
Ẹ ó ní pọ́sibú wọn sálẹ̀ wọn mú àwọn bíi mẹ́fà fẹ́ wọlé, wọn ti sẹ́yìn.
Kò sí space o.
Ẹ máa bọ́lẹ̀.
Ẹ kàn wọlé ìjọ.
Ṣé kí n bọ́lẹ̀ ni?
A lè fọ́rí yín mọ́ kábà ọ̀dẹ́ wa lẹ́yìn fẹ́ bọ́lẹ̀.
No,
Káàtì bàbá ní comment section ẹ má lẹ́rù wọn mọ́ kábà.
Ìgbà tí bàbá bàbá gbọ́ ìgbà tí bàbá gbọ́ pé Muhammadu bókù sọ, bàbá fẹ́ jápa fi style lọ sàlẹ̀ bí ah eléyìí ṣọ́ọ̀kì mi bá kan o.
Irọ́ o, Ọlá ti bọ́lẹ̀, ọlá ti bọ́lẹ̀, ọlá ti bọ́lẹ̀.
Kíní yẹn mo sọ fáwọn èèyàn pé mo máa mú wá díẹ̀ díẹ̀, ó yẹ yín, màá tún fún yín bọ́ ìtàn yẹn gangan tó bí tàn yẹn. Ok, alálejò.
Prince.
Honestly ni ẹ máa gbọ́, wọ́n lè sọ pé àwọn kan ló kọ́. Prince ẹ sọ̀rọ̀.
Prince Adé.
Ó dàbí Prince yóò rẹ̀ díẹ̀ lárí ẹ̀wọ̀n kábà.
Láì jẹ́ pé ẹ̀kí wáyà bọ́ra wọn.
Ẹ fọ́rí Prince mọ́kàbá yín lẹ wọlé, wọ́n dẹ̀ tún wẹ́kọ̀mù yín, ẹ̀ sọ̀rọ̀.
Ẹgbẹ́ lómi wọlé.
Muslim máa ń lò lélẹ̀, tẹ́ bá ti mú nǹkan wá ní àdís tí ó bá ti sùn tí wọ́n á lọ́wọ́n ọ̀fẹ́, tó bá dùn mọ́ wọn, wọ́n á lọ́wọ́n ọ̀fẹ́. Ó yẹ ẹ̀ka Kùránì fún wa, ẹ jọ̀ọ́.
Wait, kò ṣe mọ̀ pé without hadith, a ní mọ̀ too much about Islam. Bàbá ànábì, ọmọ ànábì, bó ṣe ń kírun, how many words tó máa sọ.
Ẹ wá gbọ́ mi.
Mr.
Àdìsí yìí kẹ tó mú àyà yìí wá, ẹ dá padà sátì bẹ̀rẹ̀.
Mohammed, ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jẹ́. Oh my gosh.
Ẹ dá padà sí chapter 1.
I don't know why these people are like this.
Ẹ̀kọ́ ẹ̀kọ́ máa mú sá.
It is not ṣé kàn ká ni.
Ọ̀rọ̀ yìí ó ní wà mọ́ ń kánà ẹ̀ farabalẹ̀.
Ẹ ní sùúrù, Mr. Mohammed, ẹ ní sùúrù, Mr.
Ṣé rí ohun tẹ́ fẹ́ máa ṣe ẹ jẹ́
Mohammed, Mr. Mohammed, ẹ ní sùúrù. Nǹkan tẹ́ sọ ó máa yé yẹn, farabalẹ̀, àbáyínjà. Ẹ kàn ka Kùránì yẹn, lè sọ fún wa pé ẹ fẹ́ àdís Kùránì ta fún yín sìn, ẹ kàn ká kẹ̀dẹ̀ tú fún wa. Nǹkan tá a fẹ́ nìyẹn, ẹ ṣe.
Aṣáàlẹ̀ká.
Allah wife afẹ́ kí Mr. Mohammed kà. Mr. Mohammed, ẹ ṣí máìkì yín kẹka fún wa, ẹ ṣe.
Òun náà ẹ dá padà sátì bẹ̀rẹ̀ sẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé ẹ sọ pé ẹ accept àdís tá a mú wa, tí ẹ bá ti lè ka Kùránì bí a kẹ bọ́lẹ̀, àwọn ò fẹ́ pariwo. Ẹ ka Kùránì.
Èmi ò wá bá yín pariwo, èmi náà sọ fún yín wípé ṣẹ́rí gbogbo bí pẹ̀lú as Kùránì tẹ mú wá yìí.
Ẹ ní sùúrù, ẹ ti ní no, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Mr. Mohammed, ẹ ní sùúrù. Àwọn àìmágbá àwọn ò fẹ́ jan pátá bá a ṣe wà.
Kùránì tẹ mú wá yìí.
Ẹ ní sùúrù, àfẹ́ jan pátá. Ẹ ní ẹ gbà dis àti gbọ́ báyìí. Ẹ ka Quran, nǹkan tá a fẹ́ ń sìn ni a ti mú Quran wá àmàdì sí fún yín. Ẹ ka Quran yìí ká dẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀ àti fún ẹ̀yin ní new topic, so ẹ ṣe.
Ó yá, mò ń bọ̀. Ẹ jẹ́ n wá tó bá jẹ́ kí lórí ibẹ̀ yẹn, ó yẹ ẹ jẹ́ n wá tẹ́yín lọ́rùn bẹ́ẹ̀. Kí n ka translated ẹ̀ ní àbí Arabic?
Ẹ tẹ́ wa lọ́rùn. Ẹ ka no, ẹ máa ka no, Arabic lẹ máa ka, ẹ máa wá tu fún wa.
Ó ní wàá máa ń kánà lé nàbí yìí. Ṣé ń gbọ́ mi o? An yugila wà máa ń yugila líyàtì bímọ́n ala yawmil Qiyamah summa tuwana kulli nafsi man kasabati wa hum la yuzlamuna. Ìdí tọ́lọ̀ wa ń sọ fún wa ní ni pé.
Àìwò.
Nígbàpọ̀ nìkọ̀.
Wọ́n wá túmọ̀ lọ ni.
Ókè bí ọlọ́wọ́ vote yẹn náà, yes ni o.
Ọbaṣọlá, kí ló máa ń fà á?
Ẹgbá pikin. So fún ẹ̀yin tí ẹ bá mọ ọgbọ́n táwọn Muslim máa ń ṣe, ọjọ́ tẹ bá ti pàdé wọn, tẹ bá ti kà nǹkan fún wọn tí ò bá di favour wọn, wọ́n máa lọ́wọ́n gbàwé yẹn.
Ẹ̀gbá Ẹ̀gbá pikin yẹn ọ̀rẹ́ mi.
Ah, ọ̀rọ̀ wọn yìí ó lágbára.
Ẹ̀gbá pikin yẹn ọ̀rẹ́ mi ni.
Ok, wọ́n á lọ́wọ́n accept àdìsí yẹn. Tó bá jẹ́ àdìsí tó dùn mọ́ wọn, wọ́n á lọ́wọ́n fẹ́ àfúnsìn pé kọ́ ka Quran, wọn lè kà. So fẹ́ni tí ò bá mọ̀, Muhammadu bá òkú sùn o, wọ́n lè máa jiyàn kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Ẹ lọ kà á. Tẹ bá ládìsí yẹn ó dọ̀ yìí àbí sọ yìí ni, ẹ kọ́kọ́ lọ kà á ná. Nǹkan tẹ́ ẹ̀ tí gbọ́ rí, ẹ ti sáré ń sọ pé dọ̀ yìí fò ni. Ah, kí ló táwọn ará bíi tó rí báyìí náà ó tí ì gbọ́ nǹkan rí?
Ó wá gbọ́ lẹ́nìí, ó sáré ní fake ni. Ah, ah.
Olówó Èkó.
Èmi mo ti inú ẹ jẹ́ ká máa kà á lọ, ẹ jọ̀ọ́.
Kalẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ kú ètò.
Yeah.
Olówó Èkó àti gbogbo ilé, mo kí everybody. Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ nǹkan kan?
À ń gbọ́ yín.
Aha, ọ̀dọ́ nǹkan tí mo fẹ́ sọ, ẹ má bínú o, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí a fẹ́ gbà, àbí kí ni nǹkan tí everybody fẹ́ gbà nínú kí Christianity, Islam àti àwọn oníṣẹ̀ṣe àbẹ́yìn oníṣẹ̀ṣe, ká máa tàkò ẹ̀sìn ara wa, ká máa bẹ̀sìn kan jẹ́, ká máa, kí ni nǹkan tá a fẹ́ gbà gan bẹ̀ gan? Ṣé yẹn ẹ ẹ máa gbọ́ sà, ṣé ṣé yẹn máa mú ẹjọ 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 ẹjọ, ṣé yẹn máa mú kí ilẹ̀ Yorùbá tẹ̀síwájú ni àbó máa jẹ́ kí Nàìjíríà dáa?
Là ìpínlẹ̀ jẹ́ ń dá yín lóhùn. Mo fẹ́ ẹ jẹ́ ń sáré dá yín lóhùn. Ẹ jẹ́ ń dá yín lóhùn ibi tẹ́ ń lọ. Ok. No, ẹ má ṣe yọ̀nà, ẹ jẹ́ ká dá ẹ jẹ́ ká dá yín lóhùn, Dìpílà, ẹ jẹ́ ká dá yín lóhùn.
Ẹ ṣé hatred ló yẹ ká máa promote ni àbí wàhálà ló yẹ ká máa bára wa fà?
Tẹ́yìn náà mọ̀, ẹ jẹ́ ẹ jẹ́ ń dá yín lóhùn. Dìpílà, ẹ jẹ́ ká dá yín lóhùn. Ṣé lẹ́yìn yẹn, ṣé lẹ́yìn ìbéèrè ṣẹ́ tó fẹ́ sọ̀rọ̀ ni?
Ẹ máa gbọ́, ẹ wo rice. Ok sir, ok.
Ẹ ti ẹ̀yin lẹ́ béèrè béèrè, ẹ jẹ́ ká dá yín lóhùn náà. Ṣẹ́ tó fẹ́ sọ̀rọ̀ míì ni? Ẹ lè ṣí máìkì yín. Tẹ bá ọdún 2 sẹ́yìn sìn, ṣe rí oníṣẹ̀ṣe kan kó sọ̀rọ̀ sí Muslim? Dìpílà.
Yes sir, yes, mo ń gbọ́ sir.
Ṣe ti rí oníṣẹ̀ṣe kan kó bọ́ta kó máa sọ̀rọ̀ bí wọ́n ṣe patí, ó wá gbé mic, ó wá ń bú Muslim? Ṣe rí ní ọdún 2 sẹ́yìn?
Ẹ àfẹ́ rí lóòótọ́ lóòótọ́.
No, ṣe ẹni sùn, ṣe òótọ́ làwa fẹ́ ń bí o, ṣe rí rí?
Mi ò tí ì rí rí, mi ò tí ì rí.
So tẹ bá kà ń sìn, tí bá ka ọdún 10, 20, 30 sẹ́yìn, ṣe rí Muslim kó máa bú oníṣẹ̀ṣe àbẹ́ẹ̀ rí?
Ó pọ̀ dáadáa, ìyẹn ti wà tipẹ́tipẹ́, kò sí rọ́.
So tẹ bá wá rí, ẹ máa gbé ẹwọ́n jẹ́ wá correct yín dáadáa o. Ní bíbà tẹ rí wa yìí, kí lẹ rí tẹ fi láà ń bú Muhammed, àbá ń bú Allah, àbá ń bú Muslim? Ẹ má bínú, ṣé mọ̀ pé ìwé wọn là ń, ẹ má bínú náà, ẹ jẹ́ kẹ́mi dá yín lóhùn tán. Ìwé wọn là ń kà o, a máa kà this, a máa ka Quran. Nǹkan táwa wá ń ṣe nìyẹn. Ṣe rí yàtọ̀ ńbẹ àtẹni tó mú mic tó ń dé, ó lóun ṣe wáàsì bí àpẹẹrẹ ń sìn, wọ́n pè kan ní Sheikh Ajá, kan ní Sheikh Ajani Bello. Ó yìí ṣe wáàsí kan lẹ́nujọ́ mẹ́ta, ilé ọba ló wà, ọba ló pé o. Ó sọ fọ́ba yẹn pé àwọn alálẹ̀ yín dà, ẹ jẹ́ wá nǹkan, ẹ wá nǹkan míì sọ àwọn alálẹ̀ kẹ̀, àwọn alálẹ̀ tó rí. Ó ń yẹ lójú ọba tó pè ẹ́ sí nǹkan. Ó tún ṣe mí lọ́yọ̀ọ́, ó ní ẹ tí ìríyàn fi jọba, Ifá yín ò sọ̀rọ̀ mọ́ ni, ẹ jẹ́ lọ kó dànù. Ṣe ń gbọ́rọ̀ o? Tó dẹ̀ mọ̀ pọ́ wọn kan lọ́wọ́ nífá.
Mo ń gbọ́ tẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ó dẹ̀ mọ̀ pọ́ wọn kan lọ nífá. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mélòó la fẹ́ kà tọ́wọ́n àfáà ti ń ṣe láì mọye ọdún? So Mr. Dipila tẹ́ tó wá sókè, ó yẹ kẹ́yìn náà rọ ọ̀rọ̀ tẹ́ fẹ́ wá béèrè. Àwọn òde bú wọn, àwa náà kàn ní nǹkan ta kàánú ìwé wọn ká kàn máa kà síta. Tí àáfàá àgbàlagbà bàbá bọ́tà àlùfáà ṣe wá sílé ni, kò ní sọ nípa Muhammadu pé à Muhammadu o, ìgbà tó ń lọ láti Medina tó ń lọ Mẹ́kà o, ó rọ àwọn ìyá kan ọ̀fun gbẹ wọn, ó fún wọn lómi. Ó rọ àwọn ìyá kan ebi ń pa wọn, ó fún wọn lóúnjẹ. Ó wá rọ àwọn ọmọ kéékèèké kan, àwọn ọmọ yẹn ń ṣeré, Muhammadu bá wọn ṣeré. Wọn Muslim ò ní sọ bẹ́ẹ̀ rí, wọ́n máa dédé mú wàtá ni. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀yìn òbú ànábì, kọ́lọ́n bá wa gbé sínú ànábì ga, kó paná ẹlẹ́bọ rẹ́, kó pa àwọn aláwo rẹ́, kó pa àwọn lọ́ṣun. Bó ṣe máa ṣe nìyẹn. Wọ́n á wá sọ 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 sọ, wọ́n á tún máa dárúkọ lọ pé àwọn babaláwo yẹn wọ́n wọ náà ni. Ṣé ẹ lè sọ ẹ̀sìn tiyín láì má ta bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ni? Mr. Dipila, ẹ máa béèrè lọ́wọ́ ara yín. So nǹkan tẹ wá sọ lókè yìí, ó jọ bíi kéèyàn wá ṣe àbòsí pẹ̀lú nǹkan tẹ sọ yìí. Tẹ bá wò dáadáa, bí ìgbà téèyàn wá ṣe àbòsí. No, because Ẹ má bínú, ẹ má bínú.
Hello, hello.
Téèyàn tó wá, ẹ má bínú, ẹ má bínú.
Hello, hello.
Téèyàn tó wá béèrè béèrè ń ta á rò dáadáa. Nǹkan tí mo fẹ́ lọ sọ yìí, báwo ló ṣe rí? Ẹ wò yàtọ̀ náà, èèyàn máa dédé bọ́ta, wọ́n fún wa ní ọlùdé ìṣẹ̀ṣe. Àáfàá bọ́ta, ó gbé mic níta gbangba, ó ń sọ pé ah, láyé àwọn bàbá wa tán, ayé súnà, ah, kọ́lọ́mbà àfọ̀hún kẹ́ àwọn bàbá wa tàná bì, kò sẹ́lẹ́bọ tó gbé rí. Ẹ wá ayé ìsìn, wọ́n wá fún àwọn oníṣẹ̀ṣe lọ́lùdé. Ó ní kọ́lọ́mbà wa pa àwọn oníṣẹ̀ṣe rẹ, kó máa gbé súnà ànábì ga. Ṣé ilẹ̀ tí wàá jẹ́ Sáúdí ni? Ìrandíran ànábì ò ní ṣoríire. Òun sọ pé kọ́ pa àwọn bàbá tiwa rẹ, kọ́ máa gbé súnà ànábì ga nílẹ̀ wa. Mr. Dipila, ọ̀rọ̀ yìí tí mo sọ kò yẹ kẹ́ sọ̀rọ̀ mọ́. Tó bá jẹ́ mi nìyí, màá bọ́lẹ̀ bẹ́ẹ̀ because ìbéèrè tẹ́ béèrè.
Irọ́ o.
Irọ́, mi ò ní ẹ máa gbọ́ ẹ máa gbọ́.
Ìbéèrè yẹn kù díẹ̀ káàtó.
Tó bá yẹ pé ẹ̀yin kò fẹ́ ṣàbòsí, ṣé àwọn pé mi béèrè ọ̀rọ̀ ni mo dẹ̀ wá? Ṣé àwọn pé mi béèrè ọ̀rọ̀ ni mo dẹ̀ wá? Mi ò wá, mi ò kì í ṣe pé bóyá mo gbọ́ anybody like mo sọ pé nǹkan tẹ́nìkan ṣe ò dáa. Nǹkan tí mo ń tẹ́lá sọ ni pé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ká gbà ṣe rí, kì í ṣe pé ọmọdé ni mí o, èmi tí mò ń sọ̀rọ̀ yìí o. Mo mọ̀ nípa ìṣẹ̀ṣe tẹ̀ ń sọ yìí dáadáa. Mo mọ̀ nípa mùsùlùmí, mo dẹ̀ mọ̀ nípa Christian. Tí ẹ bá wọ ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà nínú ìṣẹ̀ṣe tẹ̀ ń sọ yìí nísìn, ó ti gbà kan máa jẹ́ mùsùlùmí tàbí kó tún wà nínú ẹ̀sìn mùsùlùmí yẹn tó ń ṣe méjèèjì papọ̀. Confam lèmi ń sọ fún yín. Tẹ́ bá rí babaláwo lónìí, ṣe rí oníṣẹ̀ṣe kan fún ara rẹ̀, ó yẹ kẹ́yìn
Brother,
Ẹ má Mr. Pillar, ẹ má gba time wa.
àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe tó jẹ́ babaláwo tó tún ṣe tó tún kírun kọ́.
Mr. Pillar, Mr. Pillar, Mr. Pillar, ẹ má waste time wa.
Pílà
Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe lélẹ̀.
Àwọn tó tún kírun, àwọn tó tún kírun babaláwo ńkọ́?
Mr. Pillar, ẹ ní sùúrù, Mr. Pillar, Mr.
Ẹ máa lọ Àti gbọ́ gbogbo eléyìí tẹ́ sọ yóò ṣe
Pillar. Ṣé ẹ mọ̀ ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe? Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe? Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe? Ẹ lọ ṣe fídíò, ẹ lọ ṣe fídíò kẹ́ fi pe àwọn àáfàá ṣàkíyèsí pé kí gbogbo àwọn àáfàá ṣe meeting, tó bá ti ń ṣe wáàsí, kó má sọ̀rọ̀ bá ṣẹ̀ṣe mọ́.
Ẹ lọ sórí péjì yín kẹ lọ ká
Ẹ kọ́kọ́ lọ ṣèyẹn lọ́dọ̀ yín. Ààbò sí tẹ gbé wá yẹn kò lè wọ́ọ̀kì bí báyìí.
Àwọn máa wá bí àwọn ṣe gbá, àwọn ṣàwò táwa ní gbogbo ta ló ní kẹ́ wá máa ka gbogbo nǹkan tẹ̀ ń ṣe?
Ṣóyè yín? Àwọn ò tiẹ̀ tí ì bú àfa àbú Mọ̀mọ́dún àbú àlà.
Kí ló kàn?
À ń ka Quran àdìsí ni, so ẹ jọ.
Kí ló kàn? Wọ́n sọ fún yín pé Yorùbá lẹ́sìn ni, Yorùbá ò lẹ́sìn.
Ní time.
Ẹ wo àwọn tí ń jà fún yìí o. Ọ wà níbi program Alágùsí àti Adépọ̀jù tí wọ́n jọ tán jọ ń tú Kúránì ní Báíbù tukutu o. Àwọn tó sì ń wá peace nu.
Wọ́n ń wá peace ní tòótọ́. Orí yín, orí gbogbo wọn ti dálẹ̀.
Ṣọlá ṣe ẹ jẹ́ sọ báwa bí Yẹ̀mí ṣe ń darí àwa ìṣẹ̀rá wa. Àwọn ò nílò láti ẹ̀ ti mọ̀ bí àríyàn bí kan àbá àríyàn bí kan. Tó bá ti gbé ọ̀rọ̀ wá ti mì sí ẹ̀.
Tó bá ti sọ̀rọ̀, èèyàn á ti mọ nǹkan tó jẹ́.
Ẹ wo ọ̀rọ̀ tó sọ yẹn, ẹni tó ti wà ńlẹ̀ Yorùbá tó ń gbọ́ wọn àfà over 30 years, ó wá ń sọ rádaràdà ọ̀rọ̀ yẹn lẹ́nu bíbà, òun gbà wá mọ́rùn.
Ẹ thirty years kí ni? Over over 100 years.
Ẹ̀hún tó bá tiẹ̀ ń gbọ́n sálẹ̀, ẹ̀hún Mr Pillar, Muhammadu òkú tó bá sùn yẹn, àwa máa gba justice fókù yẹn, torí tó fi lè mú Muhammadu lọ bá òkú sùn, ó máa ṣàlàyé nǹkan tó mú tó fi lọ bókú sùn fún wa.
Àwọn kan èèyàn.
Ó dà pa alálejò Sheikh Sugar, ẹ káàbọ̀.
Over 100 years tán ti ń sọ tán jẹ́ káwọn bàbá yẹn gbádùn. Táwọn bàbá ní sùúrù. Ẹ wá rò pé sùúrù táwọn bàbá yẹn ní làwọn ọmọ máa ní. Ẹ ṣe mistake láyé yín.
Sugar, ẹ káàbọ̀.
Over 100.
Sugar, ẹ kalẹ̀, Sheikh Sugar.
Pé Allah help eléyìí.
Blue ẹ̀wọ̀n aláwọ̀ fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa ka Quran lọ táwọn àlejò tí network wọn dọ̀ yìí.
Ẹ jí ká ka àdìsí ibi tí Muhammadu ti jí pátá gbé.
Ẹ ok, ẹ Quran yẹn náà ló wà mí báyìí, ẹ bá a gbé sí.
Kò sígbà tá a wá sí live tí network àwọn ọmọ ọkọ̀ yìí wà sọ yìí, network yẹn máa ń dúró pa ni.
So ẹ mọ̀ nǹkan tó shock wọn, wọ́n tún wò pé "Ah, ànábì bókù sùn kẹ̀ yìí, mi ò gbọ́ rí." Tó yẹ kó wá farabalẹ̀, kó lọ gbádìí sí yẹn, kó lọ ṣèwádìí. Ṣé àwọn ará Saudi, ṣé wọ́n máa rí bọ̀dá wọn tì ní? Ṣé àmọ̀ pé Muhammadu bọ̀dá àwọn kan ló jẹ́ Saudi ni? Wọn ò lè rí bọ̀dá wọn tì náà. Wọ́n ti rí bí bọ̀dá wọn ṣe ṣe, wọ́n dẹ̀ sọ ìgbésí ayé bọ̀dá wọn nìyẹn náà yín wá fẹ́ máa bá wọn yí. So aláwa ìfẹ́ jẹ́ àlọ́, let's go.
Aláwa
Aláwa ìṣaláwa ìfẹ́ wà ń bẹ̀.
Aláwa ìfúnni lọ gbẹnu sí máìkì ni.
Bí aláwa ìṣe lọ fọ́ àlá lẹ́nu.
Ẹ má bínú.
Aláwa ìfúnni lọ sọ aláàbù.
Ẹ má bínú, ẹ mọ̀ pé duty mi kí n máa service Allah every night ni, ẹ mọ̀ kò easy.
Akọbí ẹgbẹ́ fọ́tò àlá yẹn sí káwọn yẹn sáré rí ọlọ́wọ́ ọ̀tún méjì yẹn.
Ẹ káalẹ́ o, mo kí gbogbo ilé o.
Kalẹ̀.
Lóde.
Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ mà, ẹ gbóhùn sókè mà.
Ẹgbọ́n sókè wa ń
Lọ́dọ̀ kọ́kọ́ wá kí wa ni o.